Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àkọ́kọ́, mummy Ebony, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé kọ́ bá a lo kíní yìí fún sticker phone everybody lò ká fẹ́ ṣe ní 27.
Yeah,
Wà lórí, ẹ bá wa ṣàlàyé 27 yẹn ló ṣe pàtàkì fẹ́mi. Ẹ jọ̀ọ́, ẹ jáde wá torí Ọlọ́run, kò sí wàhálà o. Ẹlẹ́ni wíwọ́ gòrẹ́sì ó ti ní pé ọmọ attack, irọ́ ló pa o.
Sorry, Kenny.
Fún ṣe fẹ́ sọ̀rọ̀ ní sà.
Ó náà máa attack àbí ó sọ bẹ́ẹ̀ ṣe níbi tó
Ẹ ó ní kọ́ máa wà ẹlẹ́nu wíwọ́ wọ́n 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 wọ́n.
Ṣe níbi tó ti sọ.
Ní ibi ẹgbọ̀n pa tí Múyìwá sá lọ sọ́dọ̀ tó wá sọ́dọ̀ lórí ẹbí, ó tún wá lọ sọ́dọ̀.
Ẹ pé ṣe Ṣe ní record? Do you have a recording of what he said?
Èmi ò screen record, mi screen record, mi ò mọ bọ́ yẹn ṣe.
Okay, anybody that screen records where Grezzy was saying that today, they should please.
Ní ọ̀dọ̀ kí lorúkọ, ọ̀dọ̀ kí lorúkọ, Young Daddy, ibẹ̀ ló ti gbé sọ. So ó ní wípé security tó bá lọ attack kinní kan, nǹkan tó fẹ́ ṣe ní 27 yẹn, kinní kan, security full, everybody ẹ̀ bọ́ ta, security tight. Ẹni tó bá ṣe mess, ó máa gbàbẹ̀ máa lọ sẹ́wọ̀n ni. Tó bá gbé, ẹ̀wọ̀n ló lọ.
Owó ẹ ti mix ẹ up o.
Ẹ máa jáde bọ̀, ẹ má yẹ kán dẹ́rù bá yín o.
Ṣọ́wọ́ ló ní security pé àbí ó ní kọ́ máa ẹ jẹ́ mọ́ ẹ tó sọ ẹ ti mix ẹ up.
Nǹkan tó Nǹkan tó sọ, ẹ jẹ́ kí n sọ. Ó ní wípé nǹkan tó fẹ́ ṣe ní 27 yẹn, wípé táwọn èèyàn bá jáde, tó bá attack, tó bá ṣèyàn léṣe, tó bá ṣe kinní kan tó kinní kan, pé kinní kan pè wípé wọ́n ṣe wá tí Mohbad, wípé ilé tó fẹ́ ṣe yìí, ṣé kìí ṣe pé kinní kan, pé ẹni tó bá fi kó ṣàrò, anybody tó bá fẹ́ lọ, kó rore kó tó lọ o, kó má lọ o. Ẹ ti understand? Wọ́n ń dẹ́rù báyìí, wọn ò fẹ́ kẹ́ jáde ní. Kí ló ń bò ó? Kí ló ń bò owó GoFundMe tó ń dà fún wọn kólókóló mọ́ tọ́ra ẹ̀ fi jẹ́ pẹ́pẹ́
Èèyàn kọ́ títí wọ́n yé wọn ẹ wo owó GoFundMe yẹn kọ́. Wọ́n ní owó lẹ̀tọ́ lè fi sanwó owó lọ́ọ̀yà yẹn.
Àtàṣírí tó ń bò.
Or if you don't have it, that's the problem.
Good evening.
They know what they are doing.
Ẹ jọ̀ọ́, ẹ jáde, full security ló wà ń bẹ. Ẹ jọ̀ọ́, ẹ jáde on the 27.
It's very obvious.
Ẹ má jẹ́ kó jẹ́ kó rí ẹ má jẹ́ kó jẹ́ pé orí TikTok online la máa gbé máa ṣe bolobolo ó wù wá ká mọ kú tó pa Mohbad.
It's very obvious. See, it's very obvious that these people don't want justice. Very, very obvious now. They don't want justice o.
Ẹ jẹ́ kí gbogbo wa jáde torí Ọlọ́run ibẹ̀ ẹ má yẹ.
Ọmọ tí That guy that Baba Mohbad ń wá tó wá ń debunk lálẹ́ yìí. It's a normal psychology. Just go to that guy's page.
Èyí tí Wùmí sọ èyí tí Wùmí sọ against bàbá, bàbá ò tí jáde wá debunk ti Wùmí tán o.
You know that that guy that guy is a criminal. What the guy? I just watch one of that guy's video. I can conclude that that guy is up to something. I'm telling you, it's just a common psychology, normal psychology. You know that this guy is up to something.
I'm telling you, that guy is the key to the justice. Gbogbo wọn ṣe ń pọ̀.
Yeah, that guy is up to something.
That guy is definitely the key to the justice because you look at all their body language. Láti jẹta, even all the way to even for Yomi, for Wunmi to come out, you would know there's more to this. And that guy,
Adura will free himself and he will speak the full truth very soon by the special grace of God.
Yes, he should. He should. I know for the fact my spirit is telling me that third guy.
have said- He has said it. And nothing will happen to Adura.
Yes.
Nothing, absolutely. Trust me, nothing will happen to him. Tí nǹkan bá ṣe Àdúrà, àwọn tó ń jáde náà ló máa attack Àdúrà.
Àwọn ló wà responsible, àwọn la máa drag.
That ẹ̀yin kẹ̀, the full weight of the law is coming. Àwọn eléyìí báwo? Ẹ̀ ń pọ́njẹ́, ẹ̀ ń pọ́kú délẹ̀, ẹ̀ ń pọ́fọ̀ ṣe àwọn eléyìí ò sí mẹ́. Wọ́n kàn ń dẹ̀mọ́ wọ́n ṣe pé wọ́n dẹ̀ make it look like they are the only ones that have monopoly of violence. Ṣé àwọn pé torí ojú actor lọ fi ń wò wọ́n ò tí ì really mọ bó ṣe ń lọ. On the 27 kọ́ máa bọ̀. Kò tí yẹ yín. Wọ́n ò sí bẹ́ẹ̀.
27, we all gonna march out there and we're doing peaceful rally.
I've been through the political line. Wọ́n á mọ̀ tó ń pè anyway, èmi láti bàbá wọn ilé lẹ́nu jáde. Kò sí gbogbo kò sí is they are not in my purview.
Yomi, I just need you to please focus.
Ṣe rántí pé Bukky sọ pé
Don't let anybody get you, make you get angry. Focus. And also be careful for the next couple of days. Be careful even the platform you go to. Be careful what you say. Don't let anybody push you because ọtí ṣetán o, ọtún máa tún já wá láàárọ̀ yìí again. So let's
Àná mi ò rí wọn, ẹ̀yin lẹ ń rí wọn, èmi ò rí gbogbo wọn.
Bukky mention it this evening wípé wọn wá justice for Mohbad, pé wọn kì í ṣe tó pa Mohbad lòun wá, wípé analysis lòun ṣe.
Block ọ̀pọ̀lọpọ̀.
She said Bukky ló sọ bẹ́ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Can you imagine?
It's very obvious.
Whether ẹ rántí Liz Diamond ó pọ̀ sí kinní yẹn tó sọ.
Very obvious. They are not looking for justice. It's very, very obvious. I just after listening to that Bukky Jesse's analysis tonight, I just have to make my conclusion. Bukky is not looking for justice. Baba Mohbad, they are not looking for justice. Can you imagine £28,000 with some couple of naira in Wema Access Bank? You guys cannot account for it, and you are not ashamed. You are still coming out tonight and telling us that Kakun Amadawo, Mr.
Million.
Yomi gan ìlú ló ti dá láti dá sí break the silence gan. Ẹ wo bí tó ti gbé wa dé.
40 million to 70 million.
Ẹ wo bí tó ti gbé wa dé. You cannot account for £28,000 and you are not ashamed.
Méjèèjì.
Kò yẹ kó jáde mọ́ báyìí lójú tì ní.
70 million ni.
Ó yẹ gbogbo wọn gbalẹ̀ wọn lọ ni. They are not ashamed of themselves. So sad.
Ká ní Yomi wọ́n ní kó ṣe accountability.
People are not, they are not They are just doing rubbish.
Imagine what Jesse will be saying.
45 million 45 million ló ṣe account pọ̀ wọ́n ti ná. 45 million ló ṣe account pọ̀ wọ́n ná. 70 million ló gbogbo owó yẹn, 70 million yẹn.
Èèyàn á rí.
45 ni wọ́n ṣe account pọ̀ wọ́n ná.
Yẹmi Ẹ jẹ́ ká correct ẹ̀ hàn really ọkọ̀ fẹnu sọ ni ṣẹ́yìn sí statement ni ṣọ́fi invoice.
Èyí tó kù ńkọ́? Wọ́n ṣe account fún wa, mi ì rí kankan, mi ò rí o, mi ò rí o.
Exactly.
Mi ì rí o, mi ò rí o.
Kò ṣe accountability.
Question yẹn ló work, wọ́n work from answer to question.
Ẹ máa wo mo ra sìmẹ́ǹtì, mo ra block, account tó jáde wá sọ fún wa nìyẹn o. Mo repo, mo ra block.
But everybody pay attention. Ṣẹ́rí bó ṣe ń ṣe yan máa táṣìírí wọn.
Mo ra cement.
It's obvious that Yomi is doing something right because they are all jumping around from one place to another, flying all over the place, waking up 2 o'clock in the morning, rubbish.
Supreme.
Nothing is coming out of what Nothing.
Supreme, ẹ káàárọ̀ mà. Ẹ jọ̀ọ́, mo rò pé sọ pé ẹ ní aṣọ azin polo T-shirt fún 27 yẹn.
Owó mo ní Mo lọ gbà lọ́dọ̀ African TV.
Àbí? Ah, ta ló máa bá yín lọ gbà yẹn lọ́dọ̀ Kókó Lárí?
Hey, ọ̀dọ̀ rival mi Supreme.
Wọ́n ló ń lọ gbà.
Kò lè rówó ẹ̀fún yóò ti náwó jẹ, ó ti fi mọ síbi àpàlọ̀.
Army ló lọ gbà wá.
Ọ̀dọ̀ rival mi, èmi ò gbà.
Okay, ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe máa ṣe picture yìí.
Ẹ lè rí gbà, ẹ lè rí gbà, ó ti náwó jẹ, ó ti náwó jẹ, má tanra yín. Wọ́n ti náwó jẹ, kò ṣaṣọ, ẹ má tanra yín, kò ṣaṣọ.
I want to explain the picture. So what you have to do is look at the flyer. I think it's on your Miss TikTok account. I don't know because I got mine from I just got it when I was looking at TikTok. So you do a screenshot of the picture, then you can crop it and then edit your profile on TikTok account and then put that picture in. That's how I did it. So let's all do that. People that cannot be there physically, we can put the picture as our profile to support the cause.
Tiwa la máa pe tiwa, àwọn kan pe tiwọn ní Sea Heaven, àwọn kan sọ ìtalawa, kí la máa pe tiwa?
Ẹ̀yin náà làwọn àdúró kẹsàn yẹn fún wa.
Ẹ jẹ́ kí gbogbo wa lo kinní yìí, ìyẹn ní gangan pẹ́pẹ́ dẹ̀rù.
A lè kọ́
Sacrosanct.
Búkì máa fẹ́
A máa pè tiwa ní ẹ̀pẹ́lẹ̀ ní sacrosanct.
Sacrosanct, okay.
Àwa sacrosanct.
Àṣe nǹkan.
Ọ̀pọ̀.
No, I mean, this is not funny. I mean, okay, I'm confused because if Wunmi is running helter skelter, understandable. Owó àǹtí bàbá Mohbad tán tiẹ̀ bá wá tó ń bá wá justice. Instead of him to be sleeping.
Supreme, ẹ bá ti fẹ́ ṣe ṣóò sí ẹ̀yìn oníkàlùkù background oníkẹ́ máa lò fún background yín.
You know what I'm even more worried about? Lady Supreme. Iron Lady, you know what I'm worried about is the fact that he's debunking a third person that is don't might potentially be the main key to this justice, and Baba is actually supporting that guy, is actually contradicting himself and putting himself in trouble. Because
Exactly. And moreover, why even mention Yomi's name?
Exactly.
Yomi was not the one that mentioned Zoro or Zoro àbí Pomo.
Ẹ ó ní Mr. Yomi Mr.
The one that mentioned the name.
Yomi ló gbé picture jáde.
I know before, Karimo was saying, Ké lorúkọ ẹni yẹn ti bẹ̀rẹ̀, Ké ló ti bẹ̀rẹ̀. It was Wunmi that mentioned the person's name.
Yes.
Now, when Buki came out, Buki did not even drag Wunmi or anything. Focus on Yomi. Why?
Ara ẹ̀ ò kí ń balẹ̀, ara lady yẹn ò ń balẹ̀. Ara ẹ̀ ò ń balẹ̀. Má máa gbọ̀n girigirigirigiri bí ẹni pé ọ̀dà ìgbóná sí lára.
Tó kaṣọ ẹlẹ́gẹ̀ẹ́ wọ̀.
Do you understand? I don't think he understood what is going on as a matter of fact. Gee,
And then Iron Lady, another thing.
Wàhálà, ó máa jó, ó máa wọ aṣọ àròkọ.
Iron Lady, another thing. How come Baba did not jump out when they mentioned Prime Boy? Yemi, Yemi, stop, please. Wait, Yemi, stop, please.
Ó wọ̀ sí ọmọbìnrin.
Iron Lady, another thing I'm just done on me now.
Did I? Maybe it's not me. I've never seen Baba jump outside to protect Prime Boy ever. The way he came to protect this person. That
Exactly. Yes, you're right.
That's true. That's a good observation.
So that's why I'm telling you that now nǹkan tó ṣe lálẹ́ is making it obvious to us that we need to do background check on that third guy in that video.
Supreme, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, Mr. Yomi.